Olùgbọ́ padà gbọ́ ọpẹ́ wọn. Ẹgbẹ́ Mary, ẹgbẹ́ Mary, ẹgbẹ́ ọ̀tọ̀. Jésù ọmọ Ọlọ́run ọmọ wọn pẹ̀tísẹ́ ọpẹ́ 2024 ọ̀sán jẹ́ ìyàwó rẹ̀ ẹgbẹ́ náà ọ̀run yá. Gbà ọpẹ́ náà, gbà ọpẹ́ náà, bàbá ẹgbẹ́, ìyá ẹgbẹ́, gbogbo ọmọ ẹgbẹ́ sáà bọ̀ wọ́n. Pèsè fún ọ, pèsè fún ọ, àṣẹ sàwọn.
Hallelujah. Hosanna, Hosanna, Hosanna. Iye, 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 ẹ yin Olúwa lógo.
Àmín.
Ẹ jẹ́ kí gbogbo ènìyàn wà lórí ìdìde dúró. Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́. Ẹgbẹ́ Mary, ìbùkún ni fún gbogbo ẹni tó bẹ̀rù Olúwa, tí ó sì ń rìn ní ọ̀nà rẹ̀. Nítorí tí ẹ̀yin yóò jẹ iṣẹ́ ọwọ́ yín. Ìbùkún ni fún yín, yóò sì dára fún yín. Ọkùnrin àti obìnrin yóò dàbí àjàrà rere eléso púpọ̀ ní àárín ilé yín. Àwọn ọmọ yín yóò sì dàbí igi ólífì ní tábìlì yín ká. Kíyèsí pé bẹ́ẹ̀ ni a ó bù sí fún ọkùnrin àti obìnrin náà tí ó bẹ̀rù Olúwa. Kí Olúwa kí ó bù sí fún yín láti Síónì wá. Kí ẹ̀yin kí ó sì máa rí ire Jerúsálẹ́mù ní ọjọ́ ayé yín gbogbo. Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó sì máa rí àti ọmọ bí ọmọ yín àti àlàáfíà nínú ìjọ Divine Blessing Cathedral. Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́.
Ní ànátìkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun.
Olúwa Ọlọ́run Olódùmarè. Olúwa Ọlọ́run Olódùmarè. Olúwa wa, Ọlọ́run wa Olódùmarè. Mímọ́ àti mímọ́ jùlọ nípasẹ̀ Jésù Kristi, a dúpẹ́ yín lógo lọ ẹ̀kọ́ pé. Pàápàá jùlọ fún àjọ̀dún tí ẹgbẹ́ Mary ṣe àjọ̀dún ìkásẹ̀ àjọ̀dún ẹgbẹ́ obìnrin. Nípa gbogbo ẹnì kọ̀ọ̀kan tí gbogbo tó ń béèrè tó lè bẹ̀rù sọ, tó lè bára sọ, tó lè bẹ́ẹ̀ nìkan sọ pé ọgbọ́n Jésù bá ẹ̀wọ̀n pa. Ẹ ṣàánú fún ẹlẹ́dàá. Bíbélì wípé Olúwa làwọn agbójú ọsùn Kristi ó ti pinnu àwọn. Ó ní kíyèsí bí ojú ọ̀ṣẹ́ tó ní tí wọ́n bá rẹ̀ àti bí ojú ọ̀ṣẹ́ tó wọ́n ìyá rẹ̀ bẹ́ẹ̀ lójú ọ̀rọ̀ tó ṣàánú fún wọn. Ọlọ́run ṣàánú fún wa. Wà á kún fún ẹ̀kọ́ púpọ̀ bàbá mi fún ẹ̀bùn ayé wọn lè bá gbogbo sẹ́yìn. Agbára ẹ má jẹ́ ní agbára lórí wọn. Ẹ ṣàánú fún ẹlẹ́dàá. Bàbá mi àti Ọlọ́run, ẹ dá wọn sí ju ọdún tó pọ̀ lọ. Ẹ ṣe aláyé wọn. Àti bàbá ẹgbẹ́ àti ìyá ẹgbẹ́ wàhálà ìdààmú ẹ má jẹ́ kó dé bá wọn. Ẹ má jẹ́ kó gbé pè, ẹ má jẹ́ kó gbé sí i. Ẹ ṣàánú fún ẹlẹ́dàá. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá aláṣẹ ọ̀run, bàbá tó fàṣẹ sí àdúrà, gbogbo ètò àṣẹ wà lọ́dọ̀ yín. Ẹ fàṣẹ sí àdúrà náà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hallelujah. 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 Hallelujah.
Late comer.
Hallelujah. Hallelujah. Hosanna. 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 Iye,
Gbàdúrà fún wa.
Ibi tí mo bá kọjá. Ní January, February, March, April, May, June, July. Àwọn kan gbàgbẹ́ sọdá. Ogun tó máa rà mí dán. Àwọn kan jẹjẹ mi lọ. Ohun tó jẹ́ bàbàrà fún wọn. Ó fi ṣàrà fẹ́. Èmi ló ní mo rà lùgbà. Irú ìrírí tí mo rí. Àwọn kan lè jọ ṣe January tí ò sí láyé mọ́. Àwọn kan ṣe June, wọn ò sí láyé mọ́.
She's gallant. When you see her, she's boldness personified. And she is a very, very beautiful woman. I would like to call on most senior mother in Israel, Elizabeth Akindoju, AKA Sure Lizzie.
Hey, Commissioner for Women Affairs, please clear.
Oya, ẹ̀yìn rẹ̀ wò. So I would like to call on our prophet, Prophet Bamidele Solomon, to come and do the presentation of gifts. And he says, for your service and dedication to Mary Bank as our longest serving president, we say a big thank you. We love you and we encourage you to never relent. Surely, with love from Mary Bank Divine Blessing Cathedral.
Ọlọ́run Mary.
Praise the Lord.
Ìbátan.
Praise the Lord. Let the living soul praise the living Jesus.
Hallelujah.
A ní orúkọ ẹgbẹ́ Mary fún iṣẹ́ takuntakun èyí tí wọ́n rí tẹ́ ṣe láàárín wọn, tẹ́ sì ń ṣe lọ́wọ́ tí ká ọ̀dọ̀ nìkan ní, tí àtẹ̀yìn àti àwọn ọmọ ẹgbẹ́ yóò jọ fi ìjọba ọ̀run ṣe èyí àti gbogbo àwọn ọmọ ìjọ lórúkọ Ọlọ́run Bàbá, tí Ọmọ àti tí Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
I would like to call on our mother. She's our mother. She's our sister. She's our friend. She's our go-to person. Tí gbogbo ẹ̀ bá rújú, a máa sáré lọ bá wọn. Àwọn ló jẹ́ ká máa pè ní small but mighty. She's a businesswoman. She's a wife. And she's a beautiful mother. I would like to call on most senior mother in Israel, Aderayo Ogunsanwo.
Láìsí ẹ̀jẹ̀ ní lóòótọ́.
The Lord is good and all the time. On behalf of Mary Bank Divine Blessing Cathedral, fún akíkanjú iṣẹ́ takuntakun, ìnáwó ìnára ní ìgbà gbogbo, wọ́n wò ó tó tọ́ ó sì yẹ láti yẹ ní sí ní àwùjọ láàárín ìjọ Divine Blessing Cathedral. Lórúkọ Ọlọ́run alààyè, iṣẹ́ ìríjú ní kò ní já sí asán. So lórúkọ Bàbá, tọmọ àti tẹ̀mí Mímọ́, àfúnni ní ẹ̀bùn yìí lórúkọ ẹgbẹ́ Màríà. Lórúkọ Jésù, àwọn ọ̀dọ́ fìjọba ọ̀run ṣe ìjọ. Jésù Olúwa wa.
Thank you, thank you.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́